Ha, ó lágbára o. Kí ọkọ dẹ̀ fi ìyàwó àti ọmọ tó bí sílẹ̀, kó fi ọmọ sílẹ̀ fún ìyàwó kó máa tọ́jú, kó sọ ìyàwó ẹ̀ dá single mother, ẹ pé ìwà yẹn kù díẹ̀ káàtó. Ó ní agbára gan. Anyway, ẹ̀yin tèmi, káàbọ̀ sí YouTube channel mi. Àwọn ní movie kan tí mo ṣe wò, like very interesting movie ni, like Daring versus Life ní title ẹ̀. Like ẹ̀yin náà, ó surprise yín àbí? Like it's a very funny title, but ó like movie yẹn dùn gan ni, ratings ẹ̀ dey high really, movie yẹn really dùn. So like ó dẹ́kọ̀ dá lórí ọkọ tó fi ìyàwó àti ọmọ ìsílẹ̀, tó ojúṣe as bàbá kò ṣe, tó bẹ̀rẹ̀ sí ní ṣe wà jàgídíjàgan, like tí ó nání ọmọ àbí ìyàwó ẹ̀. Kí ni ẹ̀ dẹ̀ wọ́pọ̀ gidi gan, like ó wọ́pọ̀ gidi ní àárín àwùjọ, like ilé tí àwọn ọkùnrin akọ, like wọ́n á bímọ síta, wọ́n á bímọ sílẹ̀, wọ́n á lè fi ìyàwó sílẹ̀, wọ́n á lọ bá obìnrin míì, like ní ẹ̀ wọ́pọ̀ gan. Anyway, movie yẹn, like movie yẹn Daring versus Life, wà lórí YouTube, ó dẹ̀ wà ní online, ṣe é lọ wò. Like though ó ju movie yẹn ju bẹ́ẹ̀ lọ, but summary tí mo lè fún wá nìyẹn. So ẹ̀yin náà lọ movie yẹn, very very interesting movie. Alright, thank you. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi. Thank you.